So differences, ìyàtọ̀ tó wà láàárín ọ̀nà tá à ń gbà jọ́sìn sí lọ́run kò tó nǹkan tá a lè máa jà sí, tó gbogbo apáta a lè tọ́ka sẹ́nì kankan tẹ́nì kankan dá yàtọ̀ sọ́lọ̀. Bí ẹ bá jẹ́ kèfèrí, kèfèrí tèmi kọ́, tiẹ̀ kọ́, tọ́lọ́run.
Ọlọ́run ni.
Irú ìyá yẹn kò sí tó ní kàn pè.
Ìyẹn ìyá Ọ̀ṣun yẹn.
Ìyá Ọ̀ṣun yẹn wọ́n dá wàhálà lẹ̀, kí wọ́n wá rọ̀ ọ́, kí wọ́n gbà níyànjú,
Kí wọ́n fi Islam hàn.
Kí wọ́n fi Islam kí wọ́n gbógun tì í lọ́nà tí yóò padà máa wá rí Islam gẹ́gẹ́ bí ohun tí yóò tọ́. Wọ́n ní tẹ́lẹ̀ nílẹ̀, wọ́n ní ògbóni ògbó kọ́ ìkánlù kápá, ògbó kọ́ ọ̀kánlù kápá Kéènì àti bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn dúkìá Ọlọ́run ni, kò sí tẹ́nì kankan.
Dúkìá Ọlọ́run lẹ́sìn.
Ọlọ́run ló ní. Leave everybody, ẹ jẹ́ pa àwọn yẹn lẹ̀, but ẹ hold it yín, ẹ ṣe dáadáa pẹ̀lú ẹ, ẹ má jẹ́ wọn tara yín bú ẹ̀sìn. Àdúgbò kan wà ní Ìṣẹ́yìn, wọ́n ń pè bẹ̀ ní Ìtàn, àdúgbò àwọn olóró. Ọdún yẹn wọ́n sì gé ìgboro yẹn sí, wọ́n gé nínú ìgboro yẹn, wọ́n ní ká fi kọ́ mọ́sálásí. Èmi lọ, mo wà mẹ́ tó gbé student mi ní Markaz wa. Yorùbá mi sáwọn tí wọ́n bá sọ̀tà, but nígbà tó dé sí àyè kan làwọn kan dìde, wọ́n bá dìde, láíláílálá kò sóró, láíláílálá kò sóró, wàhálà bá dé.
Ṣé àwọn olóró yẹn ni wọ́n fi ilẹ̀ yẹn lẹ̀ gbà yẹn fún pé kán fi kọ́ mọ́ṣáláṣí gbà náà?
Àwọn ni o. Yes, yes. Ó mùsùlùmí à ní gbogbo yẹn, lábí ọlọ́sùn lẹ̀ wọ́n fi lẹ̀ bàtí wọ́n sì kìlọ̀ fáwọn kan dẹ̀ wàásù fún àwọn ará wa, àwọn àfáà náà wá gbaṣẹ́ ìwọ iṣẹ́ ìṣègùn tí wọ́n ti daṣẹ́ ìṣègùn pọ̀ mọ́ṣẹ́ àfáà. Èmi mo bẹ̀rẹ̀ ìjọ mi, Ìgbédìde Kristi lẹ́lẹ́ẹ̀kejì, òun ni ó máa yóò wá tán ìṣòro.
Àwa mẹ́rìndín máa níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè fi ìspọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà ọjọ́un, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára pípọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego Herbal Mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Lego herbal mixture ó dára fún ọkùnrin àti obìnrin, ó ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ lọ́gán.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ìkànnì Yorùbá Gidi TV náà la wà yìí. A tún máa ṣàlàyé àwọn ọ̀rọ̀ tí ó ṣe á láǹfààní. Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Ẹ káàbọ̀ sórí ètò ìsà. Ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn tó ń wà káàkiri àgbáyé.
Orúkọ tèmi ni Muhammad Mudathir Alaka lórúkọ tèmi.
Àgbà lẹ jẹ́ nínú ẹ̀sìn, pàápàá nínú ẹ̀sìn Islam. A sì ṣàkíyèsí pé Elédùmarè fún yín ní ìmánì. Ìdí ìnà tí a fi ní ká gbọ́rọ̀ yìí dọ́dọ̀ yín. Ó ti jẹ́ tó ti rú ọ̀pọ̀lọpọ̀ lójú wípé kí ni yóò jọ́nà àbáyọ, kí ni káwọn ṣe, wọn ò mèyí tó tọ́. Nínú ẹ̀sìn, wọ́n ní ìwòsàn á máa wà ńbẹ̀, ojútùú sí ìṣòro ẹni wà ńbẹ̀. Kí lè ròyìn?
Well, a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ẹ̀sìn Ó dá dúró. Ẹ̀kọ́ nípa ìwòsàn ọ̀tọ̀ ni. Ẹni tó sì mọ èyí kò mọ̀ mí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ̀sìn nìkan lèmi dúró lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ni ó sì lè tán láti pàṣẹ ẹ̀sìn tí èèyàn bá ní ìgbàgbọ́ tó kún nínú Ọlọ́run. Gbogbo èèyàn kọ́ ló sì ń ṣe eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọn ò lè dá dúró àfi tí wọ́n bá fi nǹkan kún nǹkan. So èyí tí èmi ò nímọ̀ nípa ẹ̀, mi kì í sì sọ. Ṣùgbọ́n mo mọ̀ pé tèmi ni pé Ànábì sálám sọ fún wa pé tí èèyàn bá jẹ́ Mùsùlùmí tó bá dúró dédé, ìṣòro rẹ̀ tán láàárín òru kan sí kan.
Ìṣòro ẹ̀ tán láàárín òru kan sí kan.
Láàárín òru kan sí kan. Tó bá lè bẹ̀ lọ, tó òru kan bá wà bẹ̀. Oníṣòro kan lọ́la. Ọwọ́ ọ̀sán ló wà yìí. Òru kan sì máa la àsìkò àwọ̀ àti ìṣòro yẹn kọjá. Gbogbo àwọn àwòlíyà, gbogbo àwọn wàlíyì Ọlọ́run, kò sí nǹkan kan tí wọ́n ní kọjá kan bẹ̀ Ọlọ́run. Àdàlú ló wọ̀ wọ́n tàbí rí nǹkan mi. Ta ni oníṣègùn Muhammad sallam? Ta ni tí alànẹ́bí yọ ìṣòro ara ẹ̀ nípa agbára kan yàtọ̀ sí pé kó bẹ̀ lọ? Gbogbo àwọn tí wọ́n jẹ́ khulafa, ta lẹni náà tí wọ́n ṣe irú ẹ̀ fún yàtọ̀ sí pé ká bẹ̀ lọ? Èmi ò, mi ò fẹ́ bá wọn tó ń ṣe, mi sì ní nǹkan kan ṣe pẹ̀lú wọn ju wípé mo mọ̀ pé wa qala rabbukum ud'uni astajib lakum. Ọlọ́run sọ fún yín, Ọlọ́run ọba yín sọ wípé ẹ pè mí kí n dá yín lóhùn. Ó tún wá tẹ̀síwájú pé innal ladhina yastakbiruna an ibadatihi sayadkhuluna jahannama dakhirin. Ẹni tó bá ka, tó bá kọjá, tó bá gbéra ẹ̀ ga kọjá ẹni tí máa jọ́sìn fọ́lọ́run, yóò wọ jahannama, yóò wọ ẹlẹ́yà. Ìpípé Ọlọ́run lórí ìṣòro nínú ìbádà, nínú ìjọsìn ni. So ohun tọ́lọ́run fẹ́ ní ká bẹ̀. So nínú bíbẹ̀ Ọlọ́run yẹn, Ọlọ́run lè mú wa rìn, ó lè mú wa rìn débi tá a fi rí àwọn tó nímọ̀ nípa kíní yẹn yàtọ̀ sí ọ̀nà ẹbọ.
Ọ̀nà ẹbọ. A bá sọ̀rọ̀ nípa ọ̀nà ẹbọ, mo ti rí àwọn àáfàá kan tó jẹ́ pé wọ́n gbóná, ní wọ́n gbóná gan pé tí wọ́n bá, bí èèyàn bá fẹ́, wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ èèyàn, wọ́n ní bí wọ́n ti bá èèyàn ṣe, èèyàn sì gbalẹ̀ padà, wọ́n lè pa odidi àgbò funfun, wọ́n ṣàwọn kankan sí la.
Èyí tí wọ́n mọ̀ ní olótùú.
Ṣé sáà lè pé ẹbọ náà nìyẹn?
Lọ́dọ̀ tèmi o, tó ti jẹ́ wọ́n pé nǹkan tí a máa, bóyá wọ́n rí kọ́lá sí, ṣé a lè tọ́ka iṣẹ́ rere kan tó wà nínú kéèyàn rí odidi ẹran mọ́lẹ̀ lóye?
Wọ́n ní wọ́n ń bẹ lọ́run náà ni.
Ẹgbọ́n, kéèyàn rí odidi, ẹgbọ́n mi sẹ́, ẹlẹ́mìí bíi tiwa, bíi tèmi, bíi tẹ̀yin. Ká wá rí ẹran, odidi ẹran mọ́lẹ̀ lóye, ṣiṣẹ́ rere ni?
Kì í ṣe ìnira ló jẹ́ fún irú ẹranko bẹ́ẹ̀, fún nǹkan ẹlẹ́mìí bẹ́ẹ̀.
Ẹgbẹ́ bọ́ sọ́gbẹ̀ kan. Nígbà tó Ọlọ́run sọ, tí Ànábì sọ pé tẹ bá fẹ́ dúnbú ẹran yín o, Ọlọ́run tẹ̀ mọ́ Yorùbá fún yín lóòótọ́. Ó ní ẹ pọ́n ọ̀bẹ yín kó mú dáadáa. Tó jẹ́ pé tó bá ti lọ báyìí, tó bá máa padà báyìí, tẹ́mi ti bọ́ lára ẹ̀.
Kó má dúró pẹ́.
Kó má dúró pẹ́. So ká wá rí odidi ẹran mọ́lẹ̀ lóòyẹ̀.
Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe wáàsí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń gbé ìgbàgbọ́ wọn sínú ṣíṣàmúlò irú àwọn nǹkan bẹ́ẹ̀, ṣé n tẹ́ sọ fún wọn ni pé kí wọ́n jáwọ́ ní àbí bó o?
Pẹ́lú tí màá sọ fún wọn náà ni wípé, ṣé rí, kò sí ìfipámúni. Gẹ́gẹ́ bí àwọn olóyìnbó wọ́n máa ń, wọ́n ní, nínú èdè èbó ni, Religion is a matter of conviction. It's not a matter of compulsion. So nǹkan tí mi gbàgbọ́ ni mo ń sọ. So táwa rẹ̀ tó gba nǹkan mi gbọ́ tó gbọ́ alájọ lọ bọ́lọ̀ kò kàn mí. Kò dẹ̀ sọ wọ́n di nǹkan kan lọ́wájú mi. Kò sọ wọ́n di nǹkan kan lọ́jọ́ wọn ọ̀sẹ̀ mi. Wọ́n dẹ̀ ní nǹkan ṣe pẹ̀lú pàtí tí mi gbàgbọ́ ni mo sọ yìí. But ká jọ fi wúra wa wò. Àrífkù bil hayawan nínú ẹ̀sìn ló wà. Ká ṣàánú ẹranko, ká láàánú pẹ̀lú ẹranko nínú ìgbàgbọ́, nínú ẹ̀sìn.
Ẹ ṣeun. Ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn àlàáfíà. Ṣùgbọ́n àwọn kan tún máa tọ́ka sí ẹ máa ń ṣẹ̀sìn Islam bí alákatakítí. Ǹjẹ́ kí ló dé tẹ́ fi ń sọ bẹ́ẹ̀? Wọ́n á wá máa tọ́ka sí àwọn àpẹẹrẹ àwọn èèyàn kan tó jẹ́ pé ẹ̀sìn ni wọ́n gbé dání, ṣùgbọ́n tí wọ́n lo ìbínú pẹ̀lú àwọn míì tí wọ́n ń ṣe ẹ̀sìn míì tó yàtọ̀ sí èyí táwọn gbé dání. Fún àpẹẹrẹ, wọ́n ń tọ́ka sí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nílùú Ìlọrin lẹ́nu àìpẹ́ yìí, tí àwọn kan lọ bá obìnrin kan tó fẹ́ ṣe ọdún ẹ̀sìn tiẹ̀. Ẹ̀jẹ̀ ńlá ọlọ́ṣun lobìnrin ọ̀hún, ó wá fẹ́ ṣọdún ẹ̀sìn tiẹ̀, ọdún Ọ̀ṣun. Wọ́n wá jẹ́ òye pé ìlú Ìlọrin ò wà fún irú nǹkan báyìí o, kó lọ sílùú míì bí ìlú Òṣogbo, bí Abẹ́òkúta, nítorí pé ẹ̀sìn Islam làwọn gbé dání nínú ìlú yẹn. Ọ̀rọ̀ lọ ó bọ̀ gbẹ̀yìngbẹ̀yìn, ọ̀rọ̀ náà ka obìnrin ọ̀hún láyà, ó sì wá di táwọn èèyàn ń sọ̀rọ̀ lé lórí láti fi tọ́ka sí ẹ̀sìn. Kí ni tẹ́ ẹ lè sọ lórí ẹ̀ pẹ̀lú ìmọ̀ọ́nì àti ìmọ̀ ẹ̀sìn, ìmọ̀ nípa Islam tẹ́ ní?
Ẹ ṣé olótùú. Onílé ní lọ́wọ́, àlejò dìṣẹ́ rù. Kíní yẹn náà ní o, mo sọ pé ká tá a bá bẹ̀rẹ̀ wí, ká bẹ̀rẹ̀ náà wí. Bóun ò ti ṣe dáadáa, àwọn tó gbógun tì náà ò gbógun tì lọ́nà ẹ̀tọ́. Nítorí pé nígbà tó máa sọ ń sìn, ó lóun náà ti ṣiṣẹ́ fáwọn kan. Àwọn olóṣìṣẹ́ fún?
Ó ní lára àwọn
Sọ́lọ̀ ọ̀sùn ẹ̀ ń bọ̀, sọ́lọ́sùn lọ ṣiṣẹ́ fún náà báwọn àfá.
Ó ní lára àwọn aláàfáà náà.
Ẹ kó tó di pé a wà lọ bá yẹn, àwọn ará tiwa tí wọ́n ń fara kọ́ sọ́dọ̀ wọn, kí láti ṣe sí yẹn? Ìyẹn làkọ́kọ́. Ìyẹn làkọ́kọ́. Àwọn tí ń lọ bá wọn, àwọn tí ń lọ bá wọn, tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, àwọn àlùfáà kó náà ṣiṣẹ́ àwọn yẹn. So easy ṣe rí ìyá tó pè rẹ̀ lọ́lọ́sùn, a ti mọ̀ pé Ìlọrin ìlú mùsùlùmí ni, ó ti di ti mùsùlùmí. Ó lè má bẹ̀rẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀, ó lè má bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, but ó ti dà bẹ́ẹ̀. Nítorí pé a ti mọ̀ pé nínú ìtàn, torí gbogbo ìtàn olótùú, gbogbo ìtàn kọ́ lóòótọ́, gbogbo ìtàn sì kọ́ ni irọ́, but tí òdodo rẹ̀ bá pọ̀ náà lágbára lé. Gbogbo ìtàn kọ́ lóòótọ́, gbogbo ìtàn sì kọ́ ni irọ́. Èyí tí òdodo bẹ̀ bá pọ̀ náà làádìmú. Wọ́n ń fà kan lọrin, wọ́n ní ìlú Ìlọrin pé ilẹ̀ Fúlàní ni, but àwọn kan sọ pé ilẹ̀ Yorùbá ni. But tó dájú ni pé ó súnmọ́ kí Ìlọrin jẹ́ ilẹ̀ Yorùbá, nítorí pé kan tó lè tẹ́mi tó wà convinced ní tó lè gbà pé kì í ṣe ilẹ̀ Yorùbá, á jẹ́ pé Ìlọrin yẹn, orúkọ tí wọ́n fún un yẹn, á jẹ́ pé wọ́n mú wá fún wa nínú Fúlàní, ká mọ̀ pé ìtútúmọ̀ rẹ̀ ní èdè ìtúmọ̀ Ìlọrin ní Fúlàní nù. Tá bá sọ̀rọ̀ nígbàdàn, Ìbàdàn tó sọ̀rọ̀ yìí, wọ́n ní ẹ̀bá ọ̀dàn ló ń pè ní Ìbàdàn. Abẹ́ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀.
Lórí sí tó wáyé pé Ìlọrin bá máa jẹ́lẹ̀ Fúlàní, orúkọ Ìlọrin yẹn, kí ni ìtumọ̀ ẹ̀ ní Fúlàní? Gbogbo alágbọ́tàn yìí pé ara ilẹ̀ Aláàfin ni, A gbọ́ nítàn bẹ́ẹ̀, bójú òótọ́ bójú, but ìtó súnmọ́ ni pé a mọ̀ pé wọ́n rán Àfọ̀njá lọ bẹ̀. Àfọ̀njá ò sì fẹ́ jábọ̀ mọ́ fún Aláàfin, òun lọ́lọ́ yín lọ́lọ́ pé àwọn èèyàn tó ràn án lọ́wọ́ kí wọ́n gbógun ti àwọn ọmọ ogun Aláàfin. So àwọn èèyàn aṣe ní òṣèré náà. So n tó jẹ́ kí gbé mi ṣe gbogbo kí ní ẹ̀rí pé èyí tèmi sọ yìí, irọ́ lè wà mẹ́, òdodo sì lè wà mẹ́.
Ìtàn tẹ́ gbọ́ ni.
Ìtàn tí mo gbọ́ ni. So but ọ̀rọ̀ tàwọn alálàfà, èyí tèmi kàn fẹ́ gbà wá ní ìyànjú ni pé kullu hizbin bima ladayhim farihun. Al-Quran chapter 30 verse 33, sọ́tọ̀ Rum. Gbogbo ìran kọ̀ọ̀kan, gbogbo ìjọ kọ̀ọ̀kan, gbogbo oníṣe kọ̀ọ̀kan ní tí bá wà lọ́wọ́ ẹ̀ máa jọ lójú ní máa fi ṣe yànrà. Èmi jẹ́ mùsùlùmí, máa ń sọ fáwọn ẹ̀, mo lè jẹ́, mo jẹ́ mùsùlùmí, mo lè jẹ́ pé mo wà fortunate torí pé wọ́n bí mi sí ìdílé mùsùlùmí. It's likely, ó ṣeé ṣe kí n má jẹ́ mùsùlùmí tó bá bí mi sínú ìdílé míì, tí wọ́n bí mi sínú ìran míì, ẹ̀sìn míì. Tẹ́yìn bá jẹ́ Kìrìsìtẹ́nì, nítorí pé wọ́n tó bá nípa kí wọ́n bí yín bẹ́ẹ̀, tí wọ́n bá bí yín bẹ́ẹ̀, ó ṣeé ṣe kẹ́ má jẹ́. Ọlọ́run tẹ̀sán fún wa pé walau sha'a rabbuka la amana man fil ardi kulluhum jami'a. Tó ẹ kọ́lọ́run bá yín bá fẹ́ ní gbogbo ilẹ̀ máa ṣe kankan náà. So differences, ìyàtọ̀ tó wà láàrin ọ̀nà tá à ń gbà jọ́sìn sí lọ́run kò tó nǹkan tá a lè máa jà sí, tó gbogbo apáta a lè tọ́ka sẹ́nì kankan tẹ́nì kankan dá yàtọ̀ sọ́nà. Bí ẹ bá jẹ́ kèfèrí, kèfèrí tèmi kọ́, tiẹ̀ kọ́, tọ́lọ́run.
Ọlọ́run ní.
So tẹwa Islam wa gangan wá ní anything tó bá ti yàtọ̀ fún peace, tó bá ti yàtọ̀ sálàáfíà, no, kò sí Islam bẹ́ẹ̀. Irú ìyá yẹn kò sí tó ní kàn pè.
Ìyẹn ìyá Ọ̀ṣun yẹn.
Ìyá Ọ̀ṣun yẹn, wọ́n dá wàhálà lẹ̀, kí wọ́n wá rọ̀ ọ́, kí wọ́n gbà níyànjú,
Kí wọ́n fi Islam hàn.
Kí wọ́n fi Islam hàn, kí wọ́n gbógun tì í lọ́nà tí yóò padà máa wá rí Islam gẹ́gẹ́ bí ohun tí yóò tọ́. Olótùú, kí lẹ̀sìn Yorùbá tó mọ gbẹ ti sọ lẹ́ẹ̀kan, kí lẹ̀yin mọ̀ lẹ́sìn Yorùbá?
Ìṣẹ̀ṣe ni.
Ta ń sọ bẹ́ẹ̀ fún yín?
Àwọn ẹ̀sìn Yorùbá.
Ń bo ń bo ń bo ń bo kí ta ni bàbá Yorùbá?
Ìtàn fi hàn, ìtàn tó gùn ni nítorí ọ̀rọ̀, nítorí àsìkò yín.
Ṣókí Ṣókí ta ni, kí ni?
A lè tọ́ka ẹ̀ sí Odùduwà gẹ́gẹ́ bí ìtàn ṣe fìdí ẹ̀ múlẹ̀.
Ẹ ṣé. Odùduwà báwo lẹ jẹ́ ńlẹ̀ Yorùbá? So ó kàn ṣẹlẹ̀ fún mi.
Oríṣiríṣi ìtàn ló rọ̀ mọ́ yẹn o.
Ok, mo gbọ́.
Tá a bá ń sọ̀rọ̀ nípa Odùduwà, ìtàn kan sọ pé Odùduwà tẹ̀wọ̀n rọ̀ wáyé ni. Ìtàn kan sọ pé Odùduwà wá láti ilẹ̀ òkèèrè míì ni.
Ok.
Ìtàn kan sọ pé láti Mẹ́kà ni.
Níbi tó ti tẹ̀ wọ̀rọ̀ yẹn, níbi tó ti tẹ̀ tó fi.
Ṣùgbọ́n èyí tí ìran ọmọ Yorùbá gbàgbọ́ nínú ẹ̀, pàápàá àwọn baba ńlá wa, òun ni pé ṣe ló tẹ̀wọ̀n rọ̀.
A ṣe. Ṣe rí Ọlọ́run kìí ṣe oní magic. Nígbà tí Ọlọ́run fẹ́ tí gbogbo àti Bíbélì àti Kùránì, ìwọ̀n àti ìwé ìṣẹ̀ṣe tá à ń sọ yìí náà, gbogbo wọn gbàgbọ́, kò sí mẹ́tẹ̀ẹ̀ta ló sọ nípa Ádámà. Ní kò sásìkò púpọ̀. Wọ́n ní tẹ́lẹ̀ nílẹ̀, wọ́n ní ògbóni ògbó kọ́ ìkánlùkàpá.
Ògbóni.
Ògbó kọ́ ọ̀kánlùkàpá. Kéènì àti bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni, ọtí yẹn fi yẹn lẹ̀ bẹ́ẹ̀ kọ́ mọ̀ lọ. Ní tí mo fẹ́ kẹ́ a jọ mọ̀ ń bẹ̀ ni pé Odùduwà bó bá tẹ̀ wọ̀rọ̀ tó yọ Ilé Ifẹ̀, àbí Ilé Ifẹ̀ kọ́, ta ló bá? Tí Odùduwà bá yìí, wọ́n kà tẹ wọ̀rọ̀ ọba jáde mẹ́.
Ní bá ti ń bímọ bẹ́ẹ̀, ní bá ń bímọ láti inú ara rẹ̀.
Ìtàn fi hàn pé ìtàn fi hàn pé ó bá àwọn èèyàn kan lé Ifẹ̀. Ìtàn kan fi hàn pé ó bá àwọn èèyàn lé Ifẹ̀.
Ta lẹ́tọ́ lọ́wọ́? Nígbà tí Oòduà délé lọ bá ọ̀run tọ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ jọba àlọ́ Ọlọ́run, ẹni tí ń já dé ọ̀run ní ti máa wà. Ọlọ́run, ẹni tọ́lọ́run bá fẹ́ sàlẹ́sà, á kàn fúnra rẹ̀ sàlẹ́sà ni, á dé ìlú, á sì gbajúmọ̀ jù nílùú. Tó bá dé ìlú ṣe, á gbajúmọ̀ ju onílùú. Tí wọ́n lọ́bọ̀ ọ̀run tọ̀. Ọ̀run tó ń ṣe ọ̀jọba, àwọn onígbàkejì ọba nílé Ifẹ̀.
Dọ́là.
Dọ́là. Nǹkan tí mo ń tà láti sọ ni pé, ṣe rí anything tó bá ti yàtọ̀ fún àlàáfíà, mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí. Tẹ́nìkan bá ń ṣe nǹkan kan ní tó wù ní ṣe. Ọlọ́run ni ọba kọ́pẹ́kọ́pẹ́, òun sì lọ́ba kóyàkóyà. Òun ni ẹ máa ṣe ń so, ẹ ń bọ̀ wá bá mi. Ètò dájú náà ni pé ìyá Ọ̀ṣun kò ṣe dáadáa lójú tèmi. Torí pé tó bá pé tí ń ṣe é bọ̀ látẹ̀yìn, àbí àwọn kan bá lè sọ fún mi pé tó, ó ti ń ṣe é bọ̀ bí ọdún 10, 15 o, tẹ́nì kankan takò ó, màá wá bí lọ́wọ́ àwọn kí ló wá jẹ́ lónìí.
Ẹ ṣeun gan ni. N tó bí ìbéèrè náà ni pé ọ̀pọ̀ ń wò pé ṣé bí ilẹ̀ Yorùbá ni, àti pé ṣé bí Nàìjíríà ni, ṣé bó ní òfin tó wà nílẹ̀ wípé oníkálukú lẹ́tọ̀ọ́ sí ẹ̀sìn ẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé oníkálukú ló ní ẹ̀tọ́, pé ọwọ́ Ọlọ́run sì ní Ìdájọ́ wà.
ìdájọ́ wà. Bẹ́ẹ̀.
Ìyẹn gan ló bí awuyewuye táwọn kan fi sọ pé
kò yẹ kó rí bẹ́ẹ̀. Yes, àwọn tó ń sọ bẹ́ẹ̀, èmi náà ti sọ. Mo ti sọ nítorí pé ní ọ̀rọ̀ àṣẹ secular state ni o. Àgbà ẹ̀sìn kan pàtó. Abẹ́fẹ́, gbogbo wa la sì lẹ́tọ̀ọ́ láti sìn ẹ̀sìn, láti sìn lọ́nà bí a bá ṣe rò pé a fẹ́ sìn, àbí?
Bẹ́ẹ̀.
So, ìyẹn ni ó ṣe òfin yẹn la gbọ́dọ̀ jọ dáwọ̀. Táwọn mùsùlùmí yẹ kó mọ̀, ó yẹ ká mọ̀ nǹkan ṣe. Àwọn ìlérí kan ní Quran lọ́nà mẹ́rin tí ìmọ̀ ohun tí ìṣẹ̀ṣe kan fẹ́ ṣe, tí àwọn kan fẹ́ ṣe, tó máa mú kí Islam má borí mímọ̀. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Western world. Ṣé ń gbọ́ sá?
Oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ lọ́wọ́.
People are embracing Islam, about Islam. Àwọn èèyàn embrace Islam. Sáwà la lọ wá sọ fún wọn. Ó kàn wá. Ẹ̀sìn dúkìá Ọlọ́run ni. Kò sí tẹ́nì kankan.
Dúkìá Ọlọ́run
Ọlọ́run ló ní. Leave everybody. Ẹ jẹ́ pa àwọn yẹn lẹ̀. But ẹ hold ti yín. Ẹ ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Ẹ má jẹ́ wọn tara yín bú ẹ̀sìn. Nígbà tó bá lọ sí ìsìn, bá lọ bá yà yẹn ní ìsìn, bá wá dìjà. Àwọn mùsùlùmí alákatakítí ni wọ́n. So kọ́ rí alákatakítí. Rí so kọ́ rí. Ó kọ́ rí alákatakítí. Ó kọ́ rí alákatakítí. So gbogbo tó tẹ́ bá pẹ́ mùsùlùmí, tó bá ti ṣe nǹkan tó yàtọ̀ sí àlàáfíà. No. Yìí nǹkan mẹ́. So ó ní bá ti fojú lẹ̀, gbogbo lẹ̀ Yorùbá yìí, ohun tí ń jẹ́ bọ ti fi ṣe rinlẹ̀ tipẹ́tipẹ́. But later, Ọlọ́run fún Islam ní àti Christianity, ó fún wọn lágbóró wọn lágbára nípa ẹ̀kọ́. Fúnra ara abọ̀rìṣà tó bá bímọ, á pa àfáà kó wá fọ́mọ òun lórúkọ. Ẹ gbọ́ mi, ṣé ẹni tó pè yẹn pé kó wá fọ́mọ òun lórúkọ, ṣé ò ti ju ẹ̀sìn yẹn lẹ̀? Tẹ bá wá fọ́mọ yẹn lórúkọ, tẹ wá mójútó, tó tẹ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́, tó gbàgbọ́ nínú tẹ́ ẹ̀kọ́ yẹn, Tí èèyàn padà lọ ọ̀dọ̀ bàbá ẹ̀.
Wọ́n ti fẹsẹ̀ lé ọ̀nà.
Wọ́n ti fẹsẹ̀ lọ́nà. Ní 1973 precisely, láìsí ìta tàbí ṣùgbọ́n, ní àdúgbò kan wà ní Ìṣẹ́yìn, wọ́n pè bẹ̀ ní Ìtàn, àdúgbò àwọn olóró. Ọdún yẹn wọ́n sì gé ìgboro yẹn sí, wọ́n gé nínú ìgboro yẹn, wọ́n ní ká fi kọ́ mọ́sálásí. Èmi lọ, mo wà ńbẹ̀ tó gbé student mi ní Markaz wa. Yorùbá mi sáwọn tí wọ́n bá sọ̀tà. But nígbà tó dé sí àyè kan, làwọn kan dìde, wọ́n bá dìde, láìláìlálá kò sóró, láìláìlálá kò sóró, wàhálà bá dé.
Ṣé àwọn olóró yẹn ni wọ́n fi ilẹ̀ yẹn lẹ̀ gbà yẹn fún Pé kán fi kọ́ mọ́ṣáláṣí gbà náà?
Àwọn ni o. Yes. Sáwọn ṣé wọ́n ti wọ́n ìfẹ́ yẹn ò tí ì pọ̀ tó? Ṣé wọ́n ti náwó ìfẹ́?
Wọ́n náwó ìfẹ́.
But mùsùlùmí bá dé wá, àwọn kan bá lọ dìde, àwọn tán, àwọn mutasaddidun wọ́n ní la ilaha illallah kò sóró, la ilaha illallah, àlìbáàdọ́ bá lè sọ̀rọ̀ lóru, ọ̀rọ̀ kan máa fẹ́ sọ̀rọ̀ wọn, kọ́ máa ṣe ládùúgbò wọn, kọ́ máa ṣe lọ́sàn-án, kọ́ máa ṣe lọ́sàn-án mọ́ bẹ́ẹ̀, wà lábàá dìde. Nígbà tó dọdún tó tẹ̀lé, làwọn bá lọ import gbogbo àwọn olóró, wọ́n wá pọ̀ sí. The same thing ló ṣẹlẹ̀ ní Ṣakí nígbà tó ń jàjà kọ̀ọ̀kẹ́ àwọn eléégún tó ń faṣọ eégún jóná tó ń gbàsọ lára. Nígbà tó wá di the next year, the following year, àwọn náà tún lọ pọ̀ lọ. Ah, nídìí yẹn. Huwa alladhi arsala rasulahu bil huda wa dinil haqq liyuzhirahu ala dini kullihi walau karihal kafirun. Ọlọ́run lòun rán Muhammad sallallahu pẹ̀lú ẹ̀sìn òdodo láti lè fi borí gbogbo èyíkéyìí ẹ̀sìn, walau karihal kafirun, kódà bí kèfèrí tí ẹ̀ wulẹ̀ kọ́kọ́ tó ń tá a wí náà ní ó ṣẹ. Níbo mi walau karihal mushrikun, bó ti wù kí òbílẹ̀ ọ̀sẹ̀ bọ́ kọ̀ tó, àwọ̀tọ́ Ọlọ́run náà ní ó ṣẹ. Ọlọ́run wa ní ẹ má wọ ẹlẹ́rìí kékeré mọ́ o, wa kafa billahi shahida. Èmi ni mo tó lẹ́lẹ́rìí fúnra mi, mo tí mo fẹ́ ṣe mọ́ sọ̀rọ̀. So kí ló fẹ́ tàn dára mi? So àwọn ẹ̀ ti dé. So mí mọ́ àwọn nǹkan tó ṣe pàtàkì fún wa, ó ní pé ká bójútó ọmọ wa, ká bójútó ara wa, ká kọ́ra wa ní ẹ̀kọ́, ká fi ìwà ọmọlúàbí. Nígbà tó ń ròyìn ànábì, Ọlọ́run fi kankan ròyìn ànábì náà. Wa innaka la'ala khuluqin azim. Ọlọ́run náà sọ̀sá ó ti dájú ní ọmọlúwàbí, ó ti péye jù. Tó yẹ kí bí wọ́n ṣe rí, tó yẹ kí bá ànábì ṣe rí yẹn ní gbogbo àwọn mùsùlùmí náà rí. Kí ló fẹ́ dí wa lọ? Kí ló fẹ́ dí Islam? Kó ní nǹkan tó di Islam lọ. So ọ̀dọ̀ wa lọ́wọ́ kò sí nǹkan kàkì fèrè. Tẹ́bá wo ta ń ṣe, tẹ́bá wo bàdàn náà ṣe rí àwọn oníṣẹ̀ṣe, wọ́n ti, àwọn náà ti ní Sunday tí wọ́n ti níbi tí wọ́n ń pàgọ́ sí, wọ́n ti lọ́sọ tí wọ́n ń wọ̀, wọ́n ti ń lọ káàkiri káàkiri àwọn kéékèèké. Ọba kan ní wọ́n bá pàdé, wọ́n bá ní Òkè Àdó, bá ń bá sọ̀rọ̀, bàbá ní gàkà ní sọ kírun ló bá sá, ó sá kò lọ́rọ̀ mi. Wọ́n ti fi oríṣiríṣi kan. So mùsùlùmí à ní ìgbòho yẹn, wọ́n fi ọlọ́sùn lẹ̀, wọ́n fi lẹ̀ bàtí wọ́n sì kìlọ̀ fáwọn, kí wọ́n dẹ̀ wàásù fún àwọn ará wa, àwọn àfáà wọ́n bá gbaṣẹ́ ìwọ iṣẹ́ ìṣègùn tí wọ́n ti daṣẹ́ ìṣègùn pọ̀ mọ́ṣẹ́ àfáà tí wọ́n lọ ń bá wọn. Wọ́n ní kí wọ́n sọ fún wọn, Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú.
Ẹ ṣé gan, nínú mi dùn sí àwọn àgbékalẹ̀ yín. Káwá tó nípa àná nítorí àsìkò tí ò bá aṣọ rẹ̀, mọ́ṣáláṣí ti pọ̀, ṣọ́ọ̀ṣì ti pọ̀, ṣùgbọ́n ìwà búburú ń pọ̀ sí láwùjọ wa.
Yóò pọ̀ sí.
Yàtọ̀ sí ti ìgbàanì tí ó tiẹ̀ tí ì sí Islam àti Kírísítẹ́nì.
Yóò pọ̀ sí, yóò pọ̀ sí. Yóò pọ̀ sí nítorí pé àtúbọ̀tán ayé ni. Ẹgẹ́ bí àtúbọ̀tán ayé. Bíbélì sọ pé nígbà ewu, ìgbà ewu nìkan ó di ẹkún sásọ. Islam náà sọ fún wa.
Bẹ́ẹ̀ láwùjọ wa.
Wal asr innal insana lafi khusr. Ọ̀tọ̀ Ọlọ́run ṣe wá promise mùsùlùmí. Àdéhùn tó ṣe mùsùlùmí ni pé kayfa tahliku ummati inni awwaluha wa Isa ibn Maryam fi akhiriha. Àwọn ọjọ́ mi báwọn sọ parun, èmi ni mo bẹ̀rẹ̀ ìjọ mi. Ìgbédìde Kristi lẹ́lẹ́ẹ̀kejì, òun ni ó máa yóò wá tán ìṣòro yìí. But Ànábì Ìsá.
Ìyá Ànábì Ìsá.
Ṣùgbọ́n Very very unfortunate. Àwọn Kírísítẹ́nì wọn ò gbọ́ yé, Mùsùlùmí náà ò gbọ́ yé. Mùsùlùmí gbàgbọ́ wípé àwọn Kìrìsìtẹ́nì gbàgbọ́ pé Kristi wà lókè ọ̀run. Àwọn Mùsùlùmí náà gbà pé ń bẹ lókè ọ̀run. Kí ló ń ṣe ń bẹ? Ṣe rí Bíbélì, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ẹ̀kọ́ tó wà ní Bíbélì tó sọ fún wa pé even tí n bá dé pàápàá Bíbélì, àwọn nǹkan ni wọ́n ní, mò ń bọ̀ láwọ̀sánmà, gbogbo ojú ni yóò rí. Mò ń bọ̀ láwọ̀sánmà, gbogbo ojú ni yóò rí, àtàwọn tó gùn lọ́kọ̀ pẹ̀láwọn tó dé ládé. Ibi kan sì wà tó ní èmi ń bọ̀ bí olè lóru.
Bẹ́ẹ̀.
Bàbá yàwó làkàgbà ń bọ̀ bí olè lóru, wọ́n ń rólè olótù.
Wọn ò yọ ìṣẹ́ lójijì.
Òun yọ ìṣẹ́ lójijì tí wọ́n náà ń rí níṣẹ́. Ẹ wo ẹ má jẹ́ lọ ìdílé yẹn, that's how ìyẹn ló ìyàtọ̀ tó wà láàrin Mùsùlùmí Ahmadiyya àti gbogbo Mùsùlùmí pátá. Àwọn gbàgbọ́ pé Kristi ti dé.
Ibi láti tẹ̀síwájú nínú ètò míì tá a ó ṣe nígbà tá a bá padà wá sọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀.
Olúwa ọ̀pẹ́ tó mú.
Ọlọ́run wà láàyè, Ọlọ́run wà láàyè, Ọlọ́run wà láàyè, ṣe àdúgbò.
Ẹ ṣe gan ní ìkànnì Yorùbá Gidi TV lẹ́nu àǹfààní àti wò. Ẹ máa dábọ̀ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Muhammad Mudassir Alaka.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaoribaya kasaida gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí?
Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó o ti rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tóluwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.